Ọlọ́run alágbára, dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i fún àǹfààní tí a rí gbà lọ́wọ́ yín. A dúpẹ́ fún ìrànlọ́wọ́, a dúpẹ́ fún àtìlẹ́yìn, iṣẹ́ agbára yín lórí ayé wa. Ògo la fi forúkọ yín, Bàbá, lórúkọ Jésù, ẹ gbọ́ ọpẹ́ wa. Ẹ̀yin ni Ọlọ́run aṣẹ̀dá, olùdá, olùtọ́ni, olùrànilọ́wọ́. Ẹ̀yin ni Ọlọ́run àṣeyọrí. Ọlọ́run, mo gbàdúrà fún gbogbo ọkàn tó ń wo ètò yìí. Ẹ fi àṣeyọrí bá wọn ṣe ní gbogbo ìhà tí ayé wọn ti ń fẹ́ lórúkọ Jésù Olúwa, bẹ́ẹ̀ ni yóò rí. Gbogbo àwọn tí ọmọ ń dà láàmú, àwọn tí aya ń dà láàmú, àwọn tí wọ́n ń fi ara wọn dà wọ́n láàmú lónìí, Olúwa tú yín sílẹ̀ lórúkọ Jésù. Mo gbàdúrà pé Ọlọ́run àṣepé yóò ṣàṣepé láyé yín, yóò ṣènú ìdílé yín, ọ̀rọ̀ yín ó já sáyọ̀ lórúkọ Jésù Olúwa wa. Ẹ kalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káàárọ̀, ẹ kú òru, ibikíbi tí ó bá bá yín. Mo kí yín pé ẹ kú ọjọ́ mẹ́ta. Mo gbàdúrà pé Ọlọ́run ìrànlọ́wọ́ yóò fi ìrànlọ́wọ́ bá yín ṣe. Mo dẹ̀ gbàdúrà pé gbogbo ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ sí ètò yìí, Ọlọ́run ó nífẹ̀ẹ́ yín. Ẹ̀yin tẹ́ ń bá wa share rẹ̀, tẹ́ ń subscribe, tẹ́ ń tẹ love, tẹ́ ń send message, gbogbo yín pátá ni Ọlọ́run ó dá lóhùn ayọ̀. Lónìí, mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ Ọlọ́run dára púpọ̀ nínú ayé èèyàn, torí a ṣàkíyèsí pé ayé kún fún òkùnkùn, gẹ́gẹ́ bó ṣe sọ nínú ìwé Genesis pé ayé rí jújù. Kí nǹkan tó rí jújù, òkùnkùn ti wà ń bẹ̀. Nígbà tí òkùnkùn bá wà nínú ayé ẹnìkan, ayé ẹni yẹn ń fẹ̀ mọ́lẹ̀. Àìsàn òkùnkùn ni o, àìní òkùnkùn ni o, ìpọ́njú òkùnkùn ni o, àìsàn kò gbóògùn òkùnkùn ni o, ẹni tí wọ́n dè mọ́lẹ̀ òkùnkùn ni o, ẹni tí wọ́n ń fìjì ayé bá jà, ẹni tí wọ́n ń rìn mọ́lẹ̀ lójú oorun, ẹni tó ń jẹun ojú oorun, tó ní ìbáṣepọ̀ ojú oorun, òkùnkùn ni o. Mo gbàdúrà pé gbogbo ọwọ́ tí òkùnkùn fi ń ṣiṣẹ́, Ọlọ́run ó bàjẹ́ lórí ayé yín. Ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé o. Bó ṣe sọ nínú ìwé Matthew, Jésù ló sọ bẹ́ẹ̀ pé ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé. Bákan náà, ẹ̀yin tún ni iyọ̀ ayé. Ó ní ṣùgbọ́n tí iyọ̀ bá di òbu, kò ní láárí mọ́, kí la ó fi mú dùn? Gbogbo ayé tó ti di òbu lónìí, ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀. Ayé tí ò tẹ̀síwájú, ayé tí ọ̀tá ń sọ pé kò ní rógòlò, ayé tí ọ̀tá múdè, ayé tí ọ̀tá fi pamọ́, ẹ nílò ìmọ́lẹ̀. Jésù ní ìmọ́lẹ̀ aráyé. Bó tilẹ̀ yẹ pé ó ti kú, ó ti jíǹde, ó ti gòkè lọ́run, ṣùgbọ́n òun sì ní ìmọ́lẹ̀ wa nú ayé. Òun la ṣe ń lo agbára orúkọ rẹ̀ tí fi ń jẹ́. Òun la fi ń lo agbára orúkọ rẹ̀ láti bà gbogbo iṣẹ́ èṣù àti agbára èṣù jẹ́. Òun la fi ń lo agbára rẹ̀ láti yanjú gbogbo ogun tí ń bá ẹnìkọ̀ọ̀kan wá jà. Mo dẹ̀ mọ̀ pé nígbà bá ń sọ nípa ìmọ́lẹ̀, ẹ̀yin kan ti ní ìrí ìmọ́lẹ̀ rí. Ibi tá a wà, ìmọ́lẹ̀ mọ́ bẹ̀ la ṣe ń ráàyè sọ̀rọ̀, la ṣe ń ríra wa. But mo fẹ́ kẹ́ mọ̀ pé bí òkùnkùn bá wà, ibẹ̀ ni èṣù wà, ibẹ̀ ni ọ̀tá wà, ibẹ̀ làwọn ìka wà, ibẹ̀ làjẹ́ àtúnṣe àti mèrè àtẹlẹbọlóògùn wà, ibẹ̀ ni ogun ìdílé wà. Níbi tí òkùnkùn bá wà, ibẹ̀ ni ìjì wà. Ṣùgbọ́n o nílò ìmọ́lẹ̀. Èmi náà nílò rẹ̀, ọmọ wa nílò rẹ̀. Ìmọ́lẹ̀ rẹ tó o ní ó lè mọ́ tó nǹkan o, because ìmọ́lẹ̀ tí ò lè borí ogun, tí ò lè borí òkùnkùn, tí ò lè borí ìjì, kò tó nǹkan ni o. Tí ìmọ́lẹ̀ wa bá tàn dáadáa, tó bá ní agbára dáadáa, tó bá gba ẹ̀ dáadáa, ẹ̀mí àìmọ́ àtẹ̀mí èṣù ó máa tẹríba fún wa. Àwọn ọmọ ẹ̀yìn wọ́n sọ nínú ìwé Lúùkù orí 10 ẹsẹ̀ 17, wọ́n ní àwọn 70 sì fi orí balẹ̀ fún wa ní orúkọ rẹ̀. Àwọn 70 ni wọ́n jáde. Jésù rán wọn ṣẹ́. Bó ṣe rán wọn ṣẹ́, wọ́n wá ní àwọn ẹ̀mí àìmọ́ forí balẹ̀ fún wa ní orúkọ rẹ̀. Wọ́n ní Sátánì ó wárìrì, Sátánì tẹríba fún wọn nítorí pé ìmọ́lẹ̀ ni wọ́n. Ọmọ ìmọ́lẹ̀ tí a ti sọ́dọ̀ òkùnkùn, ohun tó ń lọ nínú ìjọ ti sọ́dọ̀ òkùnkùn, níta ó fẹ́ dà àti níta ó fẹ́ jẹ́ ó ti sọ́dọ̀ òkùnkùn. Ó ṣe padà sọ́dọ̀ ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ òun ló máa lè pé ọ́, òun ló máa lè gbádùn, òun ló máa ràn ọ́ lọ́wọ́. Ìmọ́lẹ̀, kí náà ń pè ní ìmọ́lẹ̀ gan? Jésù ní ìmọ́lẹ̀ ayé. Ó farahàn Sákéù bí ìmọ́lẹ̀, ó farahàn Níkódémù bí ìmọ́lẹ̀, Ó farahàn Pétérù níbi ó ti ń pẹja àti Áńdérù arákùnrin rẹ̀ bí ìmọ́lẹ̀. Ó farahàn Jòhánù, àwọn ọmọ Sébédè àti Jákọ́bù, ó farahàn wọ́n. Ó farahàn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. A dẹ̀ rí i pé ìmọ́lẹ̀ ìgbàanì ó lágbára púpọ̀. Níbi tí àwọn ọmọ Ọlọ́run bá wà, èṣù gbọ́dọ̀ tẹríba, ẹ̀mí à ń gbọ́dọ̀ tẹríba. Ṣùgbọ́n lónìí a ṣàkíyèsí pé àwọn èèyàn ò rí ìmọ́lẹ̀ mọ́. Ìmọ́lẹ̀ tí à ń pè ní ìmọ́lẹ̀ lónìí, ìmọ́lẹ̀ tó ń sá fún kà tó ń sá fún àwọn ẹ̀mí àìrí ni. Ó dẹ̀ yẹ kí ìmọ́lẹ̀ wọ́n máa dẹ́rù bà àwọn ọ̀tá wa. Ṣùgbọ́n ṣé ṣe pé ìmọ́lẹ̀ rẹ̀ ò tóbi bí a ṣe ń pe Jésù? Ṣé ṣe pé ìmọ́lẹ̀ rẹ̀ ò tóbi bí a ṣe ń pe ìwé mímọ́? Ẹ jẹ́ ká wo ibi tí kíkà yìí, ìwé wòlíì Àìsáyà, ìwé wòlíì Àìsáyà, ẹ jẹ́ ká wo orí 62 ẹsẹ̀ 1, orí 62 ẹsẹ̀ 1. Nítorí ní ti Síónì èmi kì yóò dákẹ́. A gbọ́dọ̀ lé mọ́lẹ̀ ká bá mọ́lẹ̀ o. A gbọ́dọ̀ wá mọ́lẹ̀ ká rí mọ́lẹ̀ o. Ìmọ́lẹ̀ rẹ̀ gbọ́dọ̀ ṣiṣẹ́ inú ayé wa. Ó gbọ́dọ̀ tú àṣírí gbogbo bí òkùnkùn bá wà nínú ayé wa. Ìmọ́lẹ̀ ayé rẹ̀ dára. Ògo rẹ̀, àìní ìmọ́lẹ̀ ni òjò ṣiṣẹ́ o. Àlàáfíà tó ń wá, àìsí ìmọ́lẹ̀ ni òjò ní o. Àṣírí tó ń wá, àìsí ìmọ́lẹ̀ ni òjò kọ́wọ́ rẹ̀ ọba. Wòlíì ó ní ní ti Síónì èmi kì yóò dákẹ́. Kí ló tí òfin ní dákẹ́ nínú Síónì? Síónì ti ní problem ni. Gẹ́gẹ́ bí ẹ ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ìjọ lónìí, wọ́n ti ní problem. Àwọn ọmọ ìjọ gan ti ní problem. Àwọn olùṣọ́, àwọn wòlíì, wọ́n ti ní ìlàkọjá tí ó dàbí ẹni pé agbára ìmọ́lẹ̀ ọ̀ka mọ́. Ẹ̀rọ ọmọ Ọlọ́run lónìí alọ́ta lọ́fà, ẹlòmíì wọ́n ta lọ́fà ìgbà ìjìnà. And then ó dẹ̀ ló ń gbàdúrà, níbo ni ọfà gbà wọlé? Àgbọ́ yẹn nínú sí àwọn àpòsẹ́lì, àwọn àpòsọ̀ tí wọ́n àgbọ́ yẹn, nítorí pé ara wa kìkì mọ́lẹ̀ ni. Òkùnkùn dẹ́ lọ́fà. Tọ́fà bá ti wọnú ayé ẹ̀, yọ jáde lórúkọ Jésù. Ọfà tí wọ́n ta sọ́mọ rẹ tó fi misbehave, ọfà tó tọ́ fọ́mọ rẹ tó fi jẹ́ pé kò kàn tiẹ̀ ní kò ní rònú kan ju pé kọ́kàn jí kó sùn lọ, ọfà tó ta fọ́mọ ẹ tí ò fi jẹ́ òrògòlò, ọfà tó ta síwọ́ gan tó fi ń gbé nínú ẹ̀rù, ọfà yẹn jáde lórúkọ Jésù. Nítorí tí Síónì èmi kì yóò dákẹ́ o. Ọ̀rọ̀ ayé rẹ ò lè dákẹ́ o. Á gbàdúrà, á tún gbàdúrà. Jésù ó ń gbàdúrà nígbà tó tó àsìkò tí wọ́n fẹ́ mú, tí wọ́n fẹ́ kàn má gbélébù, tí wọ́n fẹ́ pa á. Àwọn ọmọ ẹ̀yìn sùn ní bọ̀ tó ń gbàdúrà. Àdúrà dára nínú ìrìn àjò èèyàn. Tá a bá nínú àánú ìmọ́lẹ̀, tí a bá rí ìmọ́lẹ̀, tí a bá dẹ̀ ragbára ìmọ́lẹ̀. Àwọn kan ń pera wọn ní ìmọ́lẹ̀, ṣùgbọ́n mọ́lẹ̀ wọn kò borí ẹ̀ṣẹ̀, kò borí èṣù, kò borí ogun. Ìmọ́lẹ̀ ńlá ni Jésù òní mo fẹ́ fi wọ́n lónìí. Mo dẹ̀ fẹ́ kó mọ̀ pé tó bá ti ń gba ìmọ́lẹ̀, ìtura ó dènú ayé rẹ̀, ọ̀nà là fún ẹ. Àní dákẹ́ ìlàkọjá wa yìí, á fi lọ Ọlọ́run. Àní dákẹ́, á wojú Ọlọ́run lórí níta ńlá kọjá. Ìgbà mìíràn tá a bá gbàdúrà fún yàn, ìyanu dẹ̀ ṣẹlẹ̀ wẹ́rẹ́. Àwọn ẹlòmíràn á tún wò pé kí lẹ́yìn á tún lè ṣe, ọ̀nà wo la lè gbà, nítorí pé a gbọ́dọ̀ dákẹ́ lórí ọ̀rọ̀ ayé wa. Ọmọ tán fi ń yọ ọ́ lẹ́nu, ò gbọ́dọ̀ dákẹ́. Iṣẹ́ tán fi ń dọ̀ láàmú, ò gbọ́dọ̀ dákẹ́. Gbogbo bí iṣẹ́ náà ti ń kórè rẹ, gbogbo bí iṣẹ́ ló ti ń gba kwérì gbogbo gbà, ò gbọ́dọ̀ dákẹ́. Gbogbo bí iṣẹ́ lọ́tà ti ń yọ ọ́ lẹ́nu, ò gbọ́dọ̀ dákẹ́. Ohun tó ṣẹlẹ̀ ń bí àti nítorí ní ti Jerúsálẹ́mù èmi kì yóò sinmi. Ó dìbò bá lé ní tó ń lé tọwọ́ ẹ bá bà, kó tó láyọ̀ o, kó tó lẹ́rìí o, kó tó rògòlò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà máa ń lé nǹkan lénìí, òkè pẹ́ tó fi ń padà lẹ́yìn tán lé. Nítorí dẹ̀ ń lé yìí, kì í sí ìwọ nìkan ló ń lé o, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní lé. Àṣeyọrí tó ń lé, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní lé. Ìgbéga tó ń lé, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní lé. Ìwé ọmọlù tó fẹ́ gbà, ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ gbà. Amẹ́ríkà tó fẹ́ lọ, ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ lọ bẹ̀. Kò sí tí ò wu àwọn èèyàn, gbogbo èèyàn ní nǹkan gidi wù, ṣùgbọ́n àwọn alágbára ni wọ́n máa ń rí ẹ̀tọ́ wọn gbà. Àwọn tó jẹ́ pé wọn ò ní dákẹ́ lórí ọ̀rọ̀ ayé wọn tọ̀rọ̀ wọn ìlójú, àwọn tó jẹ́ pé wọn ò ní sinmi títí dìgbà tí Ọlọ́run ó fi sọ pé, "Ah, mo ti dé." Ọlọ́run máa dé sínú ayé rẹ̀, ó máa tún gbà rẹ̀ ṣe, Ọlọ́run máa tún gbà ọmọ rẹ̀ ṣe. Mo mọ̀ pé láti January ló ti ń bá yí bọ́ tó sùn yìí, olówó ṣàṣepé rẹ̀.
Tó kúkú sí ò parí inú àṣepé ló bọ̀ sí. Gbogbo àmì ogun àti iṣẹ́ ogun, Olúwa bá wí lórí rẹ, yóò bá wí lórí ọmọ rẹ. Á gbàdúrà papọ̀, àṣẹ ọdẹ̀gùn, nítorí pé mo mọ̀ pé Olúwa ṣetán láti tàn mọ́lẹ̀ sáyé rẹ. Ìmọ́lẹ̀ àdúrà, ìmọ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run, ìmọ́lẹ̀ ìgbéga, ìmọ́lẹ̀ àṣeyọrí, ìmọ́lẹ̀ ìgbàlà, ìmọ́lẹ̀ rírí ọ̀nà lọ. O fẹ́ rọ̀nà lọ àbí wàá rọ̀nà lọ? Because òkùnkùn ni ò jẹ́ káwọn èèyàn rọ̀nà lọ. Níbi tó yẹ kán gbà kán níláárí, kán jẹ́ èèyàn, wọ́n gbà bẹ ohun ọ̀rọ̀ náà lọ o. Níbi tó yẹ kán gbà kán dìde, kán gòkè, wọ́n gbà bẹ ohun ọ̀rá àyè rí bẹ́ẹ̀ gbà o. Àwọn kan àkàbà ogun bẹ́ wájú wọn, bọ̀ tí wọn ọ̀rá àyè gùn. Ìgbà míì tẹ́lẹ̀ mi bá pẹ́ àárò rogo rẹpẹtẹ wájú ẹ̀, àkàbà ogun dẹ̀ ń bẹ́ wájú ẹ̀, ṣùgbọ́n tó bá ti gun méjì mẹ́ta, wọn á já bọ́lẹ̀. Ogun tó ń jọ bọ́ lórí àkàbà ògo rẹ̀, ogun yẹn ó parẹ́ lórúkọ Jésù. Gbogbo àmì ogun àti iṣẹ́ ogun, Ọlọ́run ó bàjẹ́. Tó mọ̀ pọ́dún ti fẹ́ parí, o lè rí tí ẹ̀ ṣe, o lè rí tí ẹ̀ ṣe, o lè làlúyọ̀. Bó ṣe ń gbé ètò, ìmọ̀ bá mi ṣe àrẹ sí gbogbo àwọn ọ̀rẹ́ rẹ, ìmọ̀ bá mi ṣe àrẹ sí gbogbo àwọn ọ̀rẹ́ yín, ẹ bá mi ṣe àrẹ sí gbogbo àwọn ọmọ yín, and ṣe àrẹ fún onílé àtàlejò, nítorí pé yóò ṣàǹfààní fún wọn títí tí òdodo rẹ̀ yóò fi jáde bíi títẹ̀ mọ́lẹ̀, títí tí òdodo rẹ̀ yóò fi jáde bíi títẹ̀ mọ́lẹ̀. Olódodo lára, but òkùnkùn bò ó. Nítòkùnkùn bá bò láì rí, wọ́n bá fòkùnkùn bò yàn, tàbá sọ òkùnkùn, olóore ò ní rí yàn. Tí wọ́n bá fòkùnkùn bò yàn, tàbá sọ òkùnkùn, èèyàn ó débi iṣẹ́, wọ́n mọ̀ reject yẹn ni. Èèyàn mọ̀ wá sẹ́bi iṣẹ́ ti pọ̀ torí pé wọ́n ti fa sọ òkùnkùn bò ó. Tí wọ́n bá dẹ̀ wá fa sọ òkùnkùn bò ó, ọ̀nà àbáyọ wà o. Jésù nìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ ni o. Yóò ṣiṣẹ́ nù rẹ, yóò ṣiṣẹ́ lórí ayé rẹ, yóò ṣiṣẹ́ nù ìdílé. Gbogbo aṣọ òkùnkùn tó fi bọ̀ ẹ́, Ọlọ́run ó ṣì dànù lórúkọ Jésù. Ó ní jáde bíi títẹ̀ mọ́lẹ̀ àti ìgbàlà rẹ̀ bíi fìtílà tí ń jò. Wọ́n ti paná ògo rẹ̀, ṣùgbọ́n Olúwa ló máa túná yẹn dá. Ọ̀tá ló pa á, èèyàn ló pa á, òkùnkùn ló pa á, èṣù ló pa á, ẹ̀mí àmọ́ ló pa á, ṣùgbọ́n Jésù máa ń túná ògo dá, yóò dá lórúkọ Jésù. Tá bá paná ògo èèyàn, èèyàn máa jẹ gbèsè ká ni o. Tá bá paná ògo èèyàn, èèyàn máa ṣàìsàn o. Tá bá paná ògo èèyàn, ọ̀fọ̀ máa bá èèyàn gbé o. Tí wọ́n bá paná ògo èèyàn, èèyàn ò ní rọ́nà lọ o. Tí wọ́n bá paná ògo èèyàn, á dàbí ẹni pé èèyàn nìkan lògùn ń bá jà nù ayé ni. Ọtí inú ògo ẹ̀ tán ti pa tàbí tọ́mọ ẹ̀ tán pa, Olúwa tún náà tàn lórúkọ Jésù. Iṣẹ́ àwọn ọ̀tọ́ Olúwa bá lórí ayé ẹ̀. Tí mo fẹ́ kó mọ̀ rí, inú ògo rẹ, Olúwa ni yóò máa jò. Wẹ́sẹ̀ kejì, àti àwọn kèfèrí yóò rí òdodo rẹ̀. Tó ti rí báyìí, Olúwa fòdodo rẹ̀ hàn fún ọ. O ti wó òdodo èèyàn, ó rí. O ti wó òdodo wòlíì, ó rí. O ti wá tòlùsọ́ àgùntàn, ó rí. Ṣùgbọ́n Olúwa lòun ó fòdodo rẹ̀ hàn fún ọ. Òdodo rẹ̀ yóò kan ayé ẹ̀, yóò kan ọmọ ẹ̀, yóò bẹ ayé ẹ̀ wò, yóò bẹ ayé ọmọ ẹ̀ wò, yóò bá bẹ tọkọ rẹ̀ wò. Gbogbo ẹ̀yin tí wọ́n ń fogun jà, ogun ọ̀tàn lórúkọ Jésù. Àti gbogbo ọba ni yóò rí ògo rẹ̀. Nígbà tí wọ́n bá rí ògo lára èèyàn, gbogbo ayé ọmọ wo èèyàn. Ó ní àti gbogbo ọba, gbogbo àwọn ọba ni ó rí ògo náà. Ògo ọmọ rẹ̀ ń tàn, gbogbo ayé ó rí. Ògo tiẹ̀ gan, gbogbo ayé ó rí. Àrògo yín, ògo yín máa tàn káàkiri gbogbo àgbáyé. Ògo yín ó dòkìkí, yóò dìlú mọ̀nká. Ntọ́lọ́run fẹ́ ṣe fún gbogbo àwọn tó ń rógo lò, Olúwa fẹ́ gbé wọn dìde, Olúwa fẹ́ yà wọ́n lẹ́nu, torí pé ó sọ ń bì pé àwọn kèfèrí, àwọn aláìgbàgbọ́, wọn ó rí òdodo rẹ̀, àti gbogbo ọba ni yóò rí ògo rẹ̀. Tọ́lọ́run bá dáná ògo sáyé rẹ̀, aró tù ọ́, ọkàn rẹ̀ ó balẹ̀. Wọ́n rò ó rẹ̀ pin mọ́, wọ́n ò pé ó ti tán fún ọ, wọ́n ò pé bí ó bá dé ó ti tó gẹ́. No, ó sì ní bí ó ń lọ, ọ̀nà sì jìn. Wàá débi ayọ̀ rẹ o, wàá débi ìdùnnú rẹ o, torí pé àwọn kèfèrí wọn àmọ́ sọ pé ah ah, sọlọ náà ló ṣe léyìí. Kò ní yé wọn mọ́. Oríṣiríṣi orúkọ náà mọ̀ pé wọ́n lè lọ dọ́gbọ́n sí ni, wọ́n lè nìkan ni. Àgbà ayọ̀ tó bá mọ ìbẹ̀rẹ̀ ayọ̀ rẹ àti ògo rẹ àtọ́lá rẹ, wọ́n rí nǹkan kan wí nǹkan wí yẹn ọ̀kan o, níbi ọ̀n lọ ní kò face, but ògo rẹ ọba ọmọ rí. Nígbà bá ní pọ́n bá ń pè ọ́ pé àwọn fẹ́ ṣe nǹkan, àwọn fẹ́ kọ́ wá, wọ́n ti ń rògo rẹ nu o. Àwọn ọba ọmọ rí ògo náà, a ó sì fi orúkọ tuntun pè ọ́. Orúkọ ń gbèsè, orúkọ ojú kan, orúkọ ń jà, orúkọ bó ṣe lọ ló ṣe bọ̀, orúkọ burúkú ni, orúkọ àìsàn, àwọn láìsàn kánsà. Olúwa lòun ó forúkọ tuntun pè ọ́. Ọkàn òkò kọ́ńbọ̀dù ni, kì í ṣe orúkọ rẹ̀, ọ̀tá kan sọ lórúkọ tí ń ṣe tiẹ̀ ni. Olúwa lòun ó forúkọ tuntun pè ọ́. Àkórógò lùkọ̀rọ̀ náà lọ́jàre. Olúwa lòun ó sọ ọ́ dẹ̀ tí ń rọ̀nà lọ.
Olúwa ní òun fi orúkọ tuntun pè ọ́, èyí tí ẹnu Olúwa yóò dárúkọ. Kò ti rí ẹnu Olúwa ni yóò sọ ọ́, yóò dẹ̀ sọ. Tó bá dẹ̀ ti sọ, kò sí change mọ́. Orúkọ tuntun lòún fẹ́ torí pé ọmọ ìmọ́lẹ̀ ni ọ́. Orúkọ tuntun lòún fẹ́ torí pé agbára ìmọ́lẹ̀ yóò wọnú rẹ̀. Orúkọ tuntun lòún fẹ́ torí pé ìmọ́lẹ̀ yóò lé gbogbo òkùnkùn tó ń tà tó ń rà jáde lórí iṣẹ́ yín, lórí ayé yín, lórí ọmọ yín, lórí àtijáde àtiwọlé yín. Mo mọ̀ pé látòní lọ ẹ ní wà bákan náà mọ́ o. Àdúrà mẹ́ta la máa gbà. Ìkíní, Olúwa fààyè gbà mí, má jẹ́ kí n kú tògótògó. Olúwa fààyè gbà mí, má jẹ́ ọmọ mi ó kú tògótògó. Ọkọ rẹ tàbáyé rẹ, Olúwa fààyè gbà, má jẹ́ á kú tògótògó. Àdúrà kan tí mo fẹ́ kẹ́ máa gbà nìyẹn o. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe ń bọ̀, Ọlọ́run máa fàṣẹ sí. Ìkẹta, má jẹ́ ká rí ayé ó rí ẹlẹ́yà mi, tètè bá mi tanná ògo mi. Má jẹ́ kí ayé kó rí ẹlẹ́yà mi, má jẹ́ òun ráṣìírí mi tó fi tanná ògo mi. Because nígbà tí wọ́n bá ẹ dọ́dọ̀ ẹ, ìgbà tí òun ní làkọjá ní làkọjá yẹn, tí làkọjá bá ti lọ, ìgbà tó ń bá ẹ dọ́dọ̀ wọn ni ẹ ṣé ò ní àbó nǹkan ṣe é ti gbàgbé ẹni tó ń sọ pé ọkùnrin ni, ọkùnrin ó ti yàrá rí, ọkùnrin ò ríran tẹ́lẹ̀, ṣé ò ní àbó nǹkan? Ẹ̀gbọ́n tó wí ni ó ní èmi ni, èmi ni, èmi ni. Wọ́n tún pọ̀ bí rẹ̀ pé ṣé ò ní, ó lé mi ni. Ìyẹn ni pé ìyípadà ti dé, àti forúkọ tuntun pé, orúkọ ayọ̀ la fi pé, orúkọ tuntun la fi pé, àti forúkọ tuntun pé. À ń jẹ́ orúkọ tó ń sọ ẹ́ kì í ṣe orúkọ tó ń jẹ́. Ẹ̀ wọ́n á ní wọ́n dá lóhùn, wọ́n ń ta ni tí nǹkan bá wọn ká wọ́n ń ta ẹ̀ wọ́n ló lè ní gbádùn ẹ̀ wọ́n ń ta ni wọ́n ní tí ó gbádùn. Wọ́n á máa sọ lórúkọ bọ̀tò ló wá lóhùn forúkọ tuntun pé ọ. Ó gbàdúrà yẹn o, sọ fún ẹ. Ìkẹta ni pé máa wojú Ọlọ́run títí tọ́lọ́run ó fi ṣe. A kì í sinmi o. Mo sọ fún yín rí, ẹ̀yin tẹ́ ẹ ti mọ̀ mí, mo ní ilé wòlíì 50 mo dé tó bọ́ tí ẹ ò ní tó bẹ́ẹ̀ lágbára Ọlọ́run, ò ní rìn kiri mọ́ o. Ó rí tí ẹ sí lórí ètò yìí o. Ọlọ́run dẹ̀ gbọ́ ẹ̀bẹ̀ rẹ, Ọlọ́run gbàdúrà rẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi ẹ̀rí ránṣẹ́ through first note, ẹ̀ mo kí yín pé ẹ ṣé, torí pé ó máa ń wá lórí tọ́lọ́run bá gbọ́ àdúrà. Tí ìyanu bá ṣẹlẹ̀, ẹnìkan mo gbàdúrà fún, ìgbà tí mo gbàdúrà fún tán, mo ń sọ̀rọ̀ ọ̀sẹ̀ tó lọ, ó sọ fún mi pé dádì, mo nílò ìwé. Wọ́n á ní à sọ oúnjẹ fún àwọn beggars ni o, nta máa ṣe nù. Ńgbà ṣe tán, ẹ máa wọ Ọlọ́run o. Ọwọ́ á rí ìwé gbà lọ́ba ń dádì, wọ́n ti fún mi lọ́dún 10. Lèmi bá tún kàdúrà mọ́lẹ̀ pé wọ́n lúwájọ́ fún ní pé wọ́n tún fún ó ní dádì ẹ mọ́ gbàdúrà mọ́, ládùúrà ti gbà. Mo ní kí ló dé? Mo ní sọ ọdún 10 ló fún ẹ. À ó ní ìpele ìpele ní. Ó ní bá ti fún lọ́dún 10 yẹn, ó ló ti sọ pé òun ti rí ìwé gbà, ó ló ti ní iye ọdún tí wọ́n wà fún un ní ìwé, ó ní ó ti sọ fún un. And then one daddy ó ní màá bá ìfẹ́ nǹkan ránṣẹ́ lọ́sẹ̀ tó ń bọ̀ o. Wọ́n á ní kò need, ó yé mi, mo mọ tójú yín ó rí àtọwọ́ tẹ́ ẹ máa ń ná fún lọ́ọ̀yà kẹ́ tó gbàwé, ó yé mi dáadáa. Ẹ mọ iye ìgbà tó ti wà lẹ́nu ẹ, ẹ mọ iye àwọn wòlíì tó ti bọ́ sí lọ́wọ́, ẹ mọ iye owó tó ti ná lánàá dànù, bóyá ẹni tí ń bá ṣe ni, ẹ mọ tó ti ná. Ó ti sọ̀rọ̀ ìtínú because ó ti wà ní Amẹ́ríkà láìmọye ọdún. Wọ́n sọ fún ni mo nígbàgbọ́ Ọlọ́run ó ṣe, ó dẹ̀ gbàgbọ́. Mo ní Ọlọ́run ìmọ́lẹ̀ tí máa ń dà sí, tí ó tàn mọ́lẹ̀ síbẹ̀. Ó débẹ̀, wọ́n ní wọ́n máa lọ ná, wọ́n náà máa get back sí. Ìgbà tí ó rí message ayọ̀, ìwọ náà ó rí message ayọ̀ lórí gbogbo àtọ́ tí ń fẹ́, Ọlọ́run ó ṣe fún ọ. Bẹ́ẹ̀ ní ṣe pè mí dání, mo fẹ́ fi nǹkan ránṣẹ́. Mo ní òlé tó yẹn ẹ̀, mo ní mo understand life, kọ́kọ́ get ara ẹ̀ ná. Ìgbà tí wọ́n fún mi ní nǹkan, wọ́n bá send 50,000. Mo lẹ́ ṣé o, mo á ní ṣé lè ó pọ̀ sá? Mo ní because ẹ nílò ìrànlọ́wọ́ fúnra yín. Ìgbà tó ń tún padà rí, mo bá tún rí 50 again. Ẹ ti rí i, ó yé wa, but ẹ wòlíì míì tí wọ́n bá gbàdúrà bọ̀ tó bá lo níwèé, wọ́n á ní ọlọ́mọ gbówó kiri ni o. Torí kíní ntọ́lọ́ fi ń dá wa lóyún ìyanu ni. Bí ẹni ṣe wà yìí, ó fi múre hàn, ó kàn tiẹ̀ sọ jáde pé òun gbọdún 10 tí mo á ní Ọlọ́run ó tún ṣe ìwé yòókù tó wá ní rọ́ o, òun ti gbà á o. Láwọn bọ̀ bá kọ ọdún báyìí báyìí, òun máa rí wọ́n fúnra wọn ní wọ́n fún wọn automatic ni. And then ṣe mọ̀ pé orí yín yóò tún wú. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ ìránṣẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ìmọ́lẹ̀ ọ̀tàn sínú ayé gbogbo yín o. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìlàkọjá òkùnkùn bíkíbi, bóyá wọ́n rìn ìmọ́lẹ̀ lójú oorun, bóyá ilé ìrorun sùn, ẹ pè mí o.
Àwọn ọmọ tí wọ́n ti fi òkùnkùn yí ọpọlọ wọn, ẹ pè mí lé lórí ká gbàdúrà papọ̀, torí pé mo mọ̀ pé Ọlọ́run ìmọ́lẹ̀ yóò tàn mọ́lẹ̀. Olúwa ní kí n bá sọ̀rọ̀ lórí ìmọ́lẹ̀. Yẹ ayé ẹ wò, yẹ iṣẹ́ ẹ wò, yẹ ọmọ ẹ wò, yẹ ọ̀nà ẹ wò. Níbo lòkùnkùn ti ń bọ ọjà? Òkùnkùn ó dàgbére lórúkọ Jésù. Òkùnkùn ó dàwátì láyé yín. Lórí Sẹ̀lẹ̀ Gospel lórí YouTube yìí, gbogbo yín ò rí tí ń ṣe. Ẹ máa bá mi share rẹ̀, ẹ dẹ̀ máa wo gbogbo ètò yìí. Ọlọ́run ó ràn yín lọ́wọ́. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run ìmọ́lẹ̀ wọlá ní lọ́run àti láyé. Bàbá ìmọ́lẹ̀ ni ọ́. Gbogbo àwọn èèyàn mi yìí, Olúwa tàmọ́lẹ̀ sáyé wọn lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí òkùnkùn, ẹ̀mí ìfigbó òkùnkùn, aṣọ òkùnkùn, ìjì òkùnkùn, ọ̀rọ̀ òkùnkùn, àṣẹ òkùnkùn, mo pa á láṣẹ, Olúwa báwí lórí ayé lórúkọ Jésù. Ìmọ́lẹ̀ tí máa ń tàn tó ta ò lè borí, táyé ò lè borí, tí farahàn òkùnkùn lè borí, ó yá kó tàn sáyé yín. Ìmọ́lẹ̀ yìí yóò lídìí yín tẹ́ fi parí ọdún yìí. Ìmọ́lẹ̀ ó tún lídìí yín tẹ́ fi wọnú ọdún tí ń bọ̀. Gbogbo àṣírí tó wá kù fún inú ọdún yìí, Ọlọ́run ó jẹ́ kọ́wọ́ yín ó tẹ̀ ẹ́. Ojú òní tí o, ọkàn yín ó balẹ̀. Ẹ̀yin àtọ́ ọmọ yín, àtọkọ àtaya, ẹ̀ ṣàṣeyọrí ní kọ́ńtì tẹ́ kálukú yín wà yẹn, àtẹ̀yìn tẹ́ wà Nàìjíríà, àṣeyọrí ó wà ẹ́ rí. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, àánú tuntun ó wà ẹ́ rí. Ìmọ́lẹ̀ ó tàn sáyé yín, ògo Ọlọ́run farahàn, àlàáfíà fún yín.